2025 ní ìdìbò ìjọba ìbílẹ̀ yóò wáyé lọ́sùn, OYSIEC ló sọ bẹ́ẹ̀. Àjọ tó ń rí sí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State Independent Electoral Commission, ti kéde pé ọjọ́ 22 oṣù kejì ọdún 2025 ní ètò ìdìbò yóò wáyé káàkiri àwọn ìjọba ìbílẹ̀ lọ́sùn. Níbi ìpàdé oníròyìn tí àjọ náà ṣe ní alága wọn, Amòfin Hashim Akíntúndé Abíóyè, ti sọ pé gbogbo ìgbésẹ̀ tó wà níbàámu pẹ̀lú òfin ìdìbò ìjọba ìbílẹ̀ làwọn yóò tẹ̀lé lórí ètò ìdìbò náà. Abíóyè ṣàlàyé pé ètò ìdìbò síjọba ìbílẹ̀ 30 àti ìjọba ìbílẹ̀ agbègbè 32 tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó ń bọ̀ yóò yàtọ̀ sí bó ṣe máa ń wáyé tẹ́lẹ̀, nítorí yóò jẹ́ èyí tó ṣètẹ̀wọ́gbà fún gbogbo aráàlú. Ó ní àjọ náà ti bẹ̀rẹ̀ sí lọ káàkiri ọ̀dọ̀ àwọn tí wọ́n ní ipa kan tàbí òmíì láti kó lórí ètò ìdìbò náà, gbogbo wọn ni wọ́n sì ṣèlérí àtìlẹ́yìn wọn fáwọn. Àbíòye fikún ọ̀rọ̀ rẹ̀ pé àjọ náà ti ṣèpàdé papọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun, àdéhùn sì ti wà láàrin àwọn láti ṣiṣẹ́ papọ̀ fún ètò ìdìbò tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀. Ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè, ti fọwọ́ sí owó kan fún àjọ náà láti ṣàtúnṣe àwọn ọ́fíìsì àti láti ra àwọn nǹkan èlò tí àwọn nílò láti lè jẹ́ kí wọ́n wà ní ìmúrasílẹ̀ fún ìdìbò yìí àti ní ọjọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe wí, láìpẹ́ yìí ni wọn yóò gbé àtúpalẹ̀ bí ètò ìdìbò náà yóò ṣe lọ lẹ́sẹẹsẹ jáde níbàámu pẹ̀lú òfin tó ń ṣàkóso OYSIEC ti ọdún 2022, eléyìí yóò sì di mímọ̀ fún gbogbo àwọn aráàlú. Ó ní gbogbo ipá ni àjọ náà lábẹ́ ìdarí òun yóò sà láti dènà irú ìnákúnàá àti ìná àpà tó wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2022, nígbà tí kóòtù pàṣẹ pé wọn kò gbọdọ̀ ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀, ṣùgbọ́n tí àwọn ọmọ àjọ OYSIEC ìgbà náà tàpá sí àṣẹ ilé-ẹjọ́ tí wọ́n sì lo owó tó wà fún dàgbàsókè Ọ̀ṣun sórí rẹ̀. Hashim Abioye wá ké sí àwọn aráàlú láti fọkàn balẹ̀. Ó ní ètò ìdìbò náà yóò yàtọ̀ gédégbé sí gbogbo èyí tó ti ń wáyé sẹ́yìn nípìnlẹ̀ Ọ̀ṣun, nítorí ìjọba tó mọrírì àwọn èèyàn ẹsẹ̀ kùkú ló wà lóde báyìí, gẹ́gẹ́ bó ṣe wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.